Toriola, o ò lè lọ́kọ. You can never see husband with this bad character wey you get. No actor wey you never follow fight. O ò lè rọ́kọ. What is wrong in what Afeez Owo said? Afeez Owo said that somehow, some way, your character in movie are related to your real character because you don't accept nonsense. You are a no nonsense person. Ó ní tí wọn ò bá tọ́ ẹ, o ò kì í jà. Then he went further to applaud you, to acknowledge the fact that you are a fantastic actor, you are a dynamic actor, but you did not see that part. Hmm? You not see that part o, you not see that side go. Na where for talk say your character for movie dey similar to your real life character because you no dey accept nonsense. He even talk am say tí wọn bá tọ́ ẹ, if someone does not look for your trouble, you don't look for trouble. Now you now went ahead, blasted that man. You proved him right that yes, pé agbèrò ni ẹ, you are a tout, you are a thug. He say that Mide Martins is a calm person, that his character in the movie is way different from the character in real life. 99% actors will say the same thing. This is not my first time of hearing that, because it's his wife or not. I've heard a lot of actors saying that Mide in real life kò lápọn, kò lápọn. Ibi tó ti sọ pé actor gidi ni ẹ́, tó ti acknowledge fact pé dynamic actor ni ẹ́, fantastic actor ni ẹ́, ó rí yẹn, ó sórí gbẹngbẹng, ṣó ń dùn ẹ́ torí pé ò lọ́kọ ni? Tó bá yẹ kó tó ń dùn ẹ́ nìyẹn, sọ ká mọ̀, ká wọ́kọ fún ẹ. Ó tiẹ̀ fẹ́ rárá oníwà rẹ̀ǹtì ọkọ torí ó lè lọ́kọ. You cannot find husband with this bad character. Orí ẹ̀ ò pé, ó ní sense, ó ní sense. Kí ló tiẹ̀ act náà? Jàgídíjàgan òfò. Wọ́n tún pè ní fantastic actor, dynamic actor, idiot. Right here, Mide Martins, the wife of Afeez Abiodun, she's the true definition of my character in the movie is different from my character in real life. Why this one? Ogbatu, my character in the movie is similar to my character in real life. Why? This whole movie and WunmiToriola responded to Afeez Owo the way she did. Mide Martins máa gbaná jẹ, ó máa laná, ó máa pick up, ó máa race, ó lè sáré, ó lè sáré dàgé lélẹ̀. That is the movie, but this is real life. All these things going on, she did not say a word. Kò dún pín. Now, if this was to be in a movie, that someone or Mide was insulting Wunmi Toriola's husband, she will not only respond, ó máa jà, both real life and in the movie. For this woman not to come aside to say, "Why are you talking to my husband in that manner?" Ah, a true definition that your character in the movie is far different from your character in real life. God bless you.
Nǹkan tó sọ bọ́dá yìí sọ ò pọ̀ tó mo farabalẹ̀ gbọ́. Bọ́dá yẹn ni à pé Wùnmí burú lójú ayé o, pé tẹ́ bá wà fún kó máa wá fún yín o, pé ìwà tó ń wù yẹn kó máa gbé jáde o. Ó kò dé sọ, kò sọ pé kó fi criticize àbó fi bàjẹ́.
Kò sọ́lá Burú, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹhẹ́n, àkóso láburú náà, àkóso láburú. Èmi ò mi tí ìrà burú tí bọ̀dá yẹn sọ o. Ó dẹ̀ sọ ní ìyàwó òun, ó ní kí n sọ̀rọ̀ o, ó ní tó bá bomi sí lẹ́nu wọn máa bá ń bẹ àwíjì. Kì í ṣe pé òun ló máa. Mo ti gbọ́ rí lẹ́nu èèyàn méjì, àwọn ọ̀rẹ́ mi tẹ́ pé ọ̀rẹ́ mi ò kì í ṣọ̀rẹ́ mi dé o, but ọmọ mi dé school kan náà lọ mọ ọmọ ọ̀rẹ́ mi yẹn àtàwọn mi dé ń lọ, àtàwọn ọmọ mi dé ń lọ. So wọ́n máa ń rí àwọn mi sí, àwọn yẹn máa ń wò pé àyájẹ́ ọ̀rẹ́ mi ò kì í yẹn, kí ló kàn yín o, àti tètè mọ́ wọn bọ̀ yẹn kàn máa wò pé ó ní ìyàwó mi sọ fún àwọn olójẹ́ ń tù gan o, pé tí bá rí bí kì í sọ̀rọ̀.
Ń pọ́ ní mọ́tò ọ̀ndà kan tó máa gbé wá pé gentle gan pé á pé ti bá rí. Ṣùgbọ́n àwọn yẹn lọ sọ fún tó yẹ pé ó ní ìwà jẹ̀gẹ̀ wọn PCM ti kẹ̀dẹ̀ rèé. Ìgbà tí mo Nàìjíríà ti bá lọ, tó bá sọ̀kan tí ó tẹ̀ mí gan lèmi fúnra mi lọ́run tẹ́ pé mo máa ń pariwo. Wọ́n ní tó bá sọ̀kan tí ẹ lọ́run báyìí, ó lè máa wò ní ó ní kò kì í sọ̀rọ̀. Ọkọ̀ iná dẹ̀ sọ àdẹ̀sí gbọ́ rí ń ta. Ọfúnjì Wunmi, ìwọ tó ń sọ pé wọ́n sọ wọ́n bu ẹ, wọ́n ní pé kìnìkan kìnìkan nínú party oní party, ó fẹ́ máa jà, kì í ṣe èèyàn méjì gan, èèyàn mẹ́ta ló fẹ́ máa bá jà party yẹn. Lẹ́yìn yẹn gan, ó sọ pé woman kan náà tún fojú burúkú wò ẹ̀ party. Àmọ́ bí abójú woman yẹn ṣe rí nìyẹn, àmọ́ bí lóòótọ́ lóòótọ́ ìyẹn fojú burúkú wò lóòótọ́ lóòótọ́ o. Ó respond náà later, ó bẹ̀rẹ̀ sí bú woman yẹn.
Àríkọ́lá, ẹ ṣé.